Not easy to do good. Oore ṣòro ṣe gan. Ọlọ́run má mú wa o. It is not easy to do good. And even sometimes, it is very difficult when God laid it into their heart to do something. Some people don't even give it. Somebody was asking me for a particular help sometime. And I told the person, I said, see, if God wanted me to do it for you, he will give it to me. But what you ask of me now, I don't have it. I don't even have as little as what you think I should give you. I don't have it at all. So it means that you have to keep searching. So when God puts you in a position to help others, it is a blessing. Because I would have been so happy to help that woman that day. But I honestly do not have it. I cannot go and steal. I look around, who can I call? There was nobody. It means that to do that help that would have made me to be happy that day was not positioned for me or destined for me to do it. So at any time there is anybody that is doing good, I am always praying for them. Because it is not easy. Sometimes they do this thing that we call goodness. Wọ́n á ṣoore tán, wọ́n á tún jẹ̀bi ǹdí. Mo ti rẹ́ni tí wọ́n fún lókòwò, wọ́n fún wọn dá lókòwò, wọ́n fún lówó. They gave her money to go and start something. She's a widow too. So they gave her money to go and start business. And then she went and lavished the money. Okay, she came back, they gave her again. And then she will come back and start saying, "Ẹ lórúkọ ẹ wojú Jésù mo fi bẹ̀ yín, ayé ló ń ṣe mí." They gave you money when they wanted to give you the money, when you wanted to come, ayé ò ṣe é kò bá ẹ débẹ̀ àbí. Ọlọ́run yọ tó ṣerú àwa láyé sì débi kó wá bá rú àwa kó láyé ló tẹ̀lé òun wá. A máa jọ fàyè yẹn yọ fúnra wa gan ni o. Nígbà tá a ṣe é lóore lákọ̀ọ́kọ́, ọláyé ń ṣe é. O tún wá lẹ́lẹ́kejì, ayé náà sì ṣe é ni. Ọ̀gbẹ́ni ó mọ tún ṣe é lẹ́lẹ́kẹta. Àjẹ́ dòdìdí àfàìmọ̀ kó máa lọ dé páyé máa ṣe wá papọ̀. O ò lè kó bá mi. Kò sí kò sóore fún ẹ mọ́ ń bí báyìí. So ìyẹn ni wípé nígbà míì a máa ń ṣoore ta tún máa ń jẹ̀bi. Ṣé mo pẹ́ ní tó ṣoore fún yẹn jẹ̀bi? Sometimes you help some people, at the end of the day you blame yourself that why did I do it? And there are some people you do it for them. Forever you see them, you are like, ah, God, thank you for helping me to help these people. Ah, God, thank you, thank you, Lord. In fact, you will not be able to thank God enough for helping others. So what I'm saying is every opportunity is an opportunity o. Gbogbo ń tọ́wọ́ wa bá ti bà báyìí, opportunity ni o. Ìbá jẹ́ ₦1, ìbá jẹ́ ₦2, anything at all is an opportunity. Mami, ṣe rí nínú street kan, about four or five streets, I found out that there was nobody selling oúnjẹ. Kò sẹ́ni tó ń tó jẹ, nobody was selling food. And I called one woman, Yayo or something. Mo ní, "Yayo, did you look around? You said there is no job. But these are like four, five streets here and nobody is selling food. Can't you just put food there? Okay, let me give you, let's start with 10,000 naira. Buy rice, ẹdín ẹja, fry the fish, the meat. Let's just start. Even me, I will be the first customer on that day." So when I was going, I already had people that wanted to go with me. So she cooks, she started, and everybody that ẹ tó ń jẹ́ mi báyìí ni àmọ́ mo ní tó bá ti di lọ́la fẹ̀ wá sí o ṣé dòdò. She's now ó ti ń ṣe àwọn tó máa ń pọ̀ yẹn tó máa ṣe àmàlà, mama put ṣe gbogbo ẹ̀. She's now a big woman. You know, you want to know the truth? My son's school fees, my son is in Abuja studying, I mean, he's studying law, he's in Abuja. When he was going to school, this woman gave him 150,000 naira. Ẹni tí mo fi ₦10,000 ràn lọ́wọ́, ó ti so big tó jẹ́ pé ìgbà tí màá fi jẹun kúkọ́ báyìí pé bẹ́ẹ̀ ni tí màá máa jẹun maybe for the rest of my life. So that is how happy you can be with some people when you help them and they help themselves. It is not that they give you and then you are coming again next year to come and take the same help. No, when we give you today, we want to increase. We want you to increase by next year so that even you too will be in that capability of helping others. Because that is the only way the help can go around. When I help you today, mommy, tó bá di lọ́la tẹ́ ẹ dín ńlá, ẹ̀yin náà tún help èèyàn bíi márùn-ún. Èèyàn márùn-ún á help èèyàn 10, èèyàn 10 á help 20. Làwọn obìnrin á wá da lágbára. Káwọn ọkùnrin yẹn máa wò wá, you know these men, they will think, what a man can do, a woman can do much better. And I know that we women will have a good heart of helping each other. So we cannot let it stop. So why it will not stop is from you. When you get something today, multiply it. It is not just an opportunity, it is something that you need to work with. Multiply it. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ayé ò ní ṣe wá o. Ayé ò ní padà wọnú ọjà wa o. May the Lord continue to bless everything that has to do with us. Thank you, everybody. I think I've been talking. Eh? Torí kí n má lọ sọ di tíátà, ẹ̀rù ń bà mí o. Àbí kí wọ́n kì fún yín ni.
Ah, yeah, àwa àtìlẹ́yìn àwa ṣòro ni. Àti pípé ní owó tẹ fẹ́ fún mi, ẹ̀dá sí méjì. Ṣe gbọ́? On behalf of my people, owó tó fẹ́ fún mi, wọ́n làwọn fẹ́ fún mi lówó. Ní ìdí kan fún mi lówó, ẹ má dà wọ́n lówó. Nígbà tó dẹ̀ ti jọ kọ́ fẹ́ fún mi, ṣé mọ̀ pé fúnyàn fúnyàn ni wọ́n. Owó afúnidẹ̀ máa ń gbé. Àti bí gbọ́ owó yóò ní wálẹ̀ o. Kò tún wá ní kọ̀sàlẹ̀ àpò. Owó tẹ fẹ́ fún mi, ẹ bá mi bẹ sí méjì, ẹ tún bá mi fáwọn obìnrin. Torí tó bá di next year, mo tún bọ̀ bí mo ti rójú yín o. Ẹ̀yin kan pélé, ẹ̀yin dá, ẹ̀yin kọlà, mo mọ̀lá tẹ́ kọ. Tẹ bá ń bọ̀ next year, èèyàn méjì tẹ́ ti ṣoore fún lóore tẹ bá gbà bí mo fẹ́ rí wọn. Lágbára Ọlọ́run, èmi náà ń kó nǹkan bọ̀ lọ́dún tó ń bọ̀. Mi ò wá ní fi yín ṣàwátì, ẹ̀ ní fi mí ṣàwátì o. Lágbára Ọlọ́run, ire ayọ̀ lẹ máa bá lé o. Thank you very much, everyone. God bless you.